Because ọ̀tọ̀ ni tí wọ́n ń sí, ọ̀tọ̀ ni tọ́ta mọ̀. Ọ̀tá ti mọ̀ pé bò ń bá gbàlà tó lé wá pé wọ́n náà lọ́ọ́ dàdúrà nù fún rẹ̀.
That you be the one to nullify your prayers.
You must have faith.
O gbúdọ̀ nígbàgbọ́.
Ọ gbọ́dọ̀ gbàgbọ́ pé àdúrà ń gbà.
You must have faith. That prayer works.
Ọ̀rẹ́ ni títí ń gbàdúrà tí ń béèrè pé ẹjọ́ sádùá ń gbà. Àdúrà ẹjọ́ sádùá ń gbà. Ọmọ iye èèyàn tí ń gbàdúrà ni.
Count of people that are praying.
Ìwọ nìkan wá ń béèrè pé sádùá ń gbà.
And you alone, you are the one that is asking maybe prayer is now.
Ọmọ iye millions of people tí ń gbàdúrà láàárọ̀ láàárọ̀.
Millions of people, they are praying every day.
Ìwọ nìkan lọ wá ń béèrè pé sádùá ń gbà.
You are the only one that is asking such a question.
Ìwọ nìkan.
You alone.
Ẹjọ́ sádùá ń gbà.
Please tell me, maybe prayer is still working.
Sádùá ń gbà. Lọ́ọ́ béèrè l'Express. Ah, ọ gbọ́dọ̀ nígbàgbọ́.
You must have faith.
Whatever tó bá dìde sí ọ, ẹnikẹ́ni tí ń tẹ̀ síwájú, ìgbàgbọ́ rẹ̀ gbọ́dọ̀ le.
Whatever you are into, those that Such a faith must be O gbọ́dọ̀ gbàgbọ́ nínú àlá tí ò dáa.
You must not believe in bad dream. Any bad dream, you must cancel it by yourself.
Gbogbo àlá tí ò dáa, wàá gbégi lé.
O gbọ́dọ̀ lè cancel ẹ̀ fúnra rẹ̀ pé mo fagilé ọ.
You must cancel it. You must cancel it.
Ẹnikẹ́ni tí ó tẹ̀síwájú yóò ní ìfẹ́ áńgẹ́lì ìfẹ́ yóò tẹ̀lé agbára tẹ̀síwájú.
Whoever that move forward, Such a person must have angel of love must back up his power of progress.
You must have love. Ó rí kíní ni Dáfídì, Olúwa ṣe lé Olúwa nílé pọ̀ ọba Samuel 30.
Look at David. God said, Samuel 30.
Níbi bọ́ gbàgbọ́ gbà padà, ọdẹ ń lépa ẹ lọ, ọdẹ rọ ọmọ kan tó ní malaria.
He saw someone that had malaria.
Ọba gbé mọ́ra pé ẹ ní malaria.
I said, "You have malaria.
Kí ni ṣe yín?"
What is happening Is this malaria symptom?
Wọ́n ní àìsàn malaria yìí náà ni. Ó ní, "Ah, malaria."
It's a malaria.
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 Ló mú ọ. Ọdẹ rọ mi sí lẹ́nu, ọdẹ fún ní àmàlà, ọdẹ lu àmàlà, ó lu paracetamol, ọdẹ wà òkè.
He used àmàlà.
Ọdẹ sọ pé ọdún òtí lọ́jọ́ yẹn wọn lọ lọ́jọ́ yẹn, wọ́n dúró tì.
He was
Ọjọ́ kejì, obìnrin pé bóun ni àìsàn ní máa ń sọ ìbò wa tó ti ń wà òkè.
The following
Ó ní mo fi better. Ẹ má gbàgbé, òun náà kò níyàwó àtọmọ tiẹ̀ náà mọ́ o.
He was looking for his wife and his children.
Yín ti tó ń tọ́jú ẹni ẹlẹ́ni tó ṣàìsàn, ó fi àwọn tí ń lé lọ́lẹ̀.
And he was taking care of an
Ìyẹn wá pé tọ́ wa òkè, onímọ̀ wa òkè bó ló ti ń bọ̀ wá?
That's what I okay. He said, yes.
Ó ní láti ìlú kan ni.
Where you come from? He said from a city.
A lọ kó àwọn kan tá à ń pè ní Dáfídì.
We kidnapped his wife and
A lọ kó ìyàwó àtọmọ rẹ̀. Àwọn ọ̀gá mi wá rí pé mo ní malaria, wọ́n á rò pé mo kù ni, wọ́n wá sọ mí bí wọ́n lọ.
They left me here.
Dáfídì ní èmi náà lẹ wá kẹ́rù mi.
He said, He said, "Oh, I'm in trouble.
Ah, ó ní wàhálà dé. Wàhálà dé. Ó ní òkè ibi àwọn ọ̀gá mi wà nù.
I'm in trouble." This is where my masters are.
Wọ́n ń ṣe party lọ́wọ́ báyìí.
They are catching for right now.
Ọ̀nà bíbá ẹni kẹ́ ẹ gbà kẹ́ ẹ yọ sí wọn. Wọ́n à ní ogun kankan lọ́wọ́.
Just follow this road. They have no weapons with them.
Ẹ lọ pa wọ́n pakúpa.
Go and kill them fatally.
Wọ́n kàn wọ ọbẹ̀ lọ ni wọ́n dẹ̀ pa wọ́n.
He went there.
Wọ́n Dáfídì dẹ́gbà.
He killed them fatally.
Ọmọ yẹn ló fi ọ̀nà wọn nítorí ìfẹ́.
It was that man that showed the way because of love.
Ìbá ṣe pé Námánì adẹ́tẹ̀ tíyàwó rẹ̀ ọba máa tọ́jú ọmọ yẹn ni, kò ní sọ fún ẹ pé wòlíì wà tó lè wá solution sọ̀rọ̀.
Adam, Naaman the leper. You are not thinking of that boy. You have told him that there is a solution to his case.
Ẹ́n? Kò ní yọ kàn máa bá wọn pé ọ̀gá, ẹ máa tó kú báyìí.
He won't say anything. My master is soon die.
If tọ́ ọba ní security tó take care rẹ̀, security ẹ̀ náà ni ó padà gbàbọ̀dì.
If you have a security, He will be the one that will later
Bọ́ ọba lọ́mọ ọ̀dọ̀ tó take care rẹ̀, òun náà ni ó padà máa fẹ̀mí burúkú tí ń bẹ lára rẹ̀ yọ lẹ́nu.
She will be tormenting you with the have.
Ẹnikẹ́ni wo mi tọ́ ọba lẹ́yìn tọ́lẹ̀ burú la, tọ́ ọba rí pé wọ́n ń tọ́jú òun lè torí ẹ̀kọ́ tó pé ẹjẹ̀ ń filẹ̀ ẹjẹ̀ mọ́ dọ̀dọ̀ rẹ̀.
Yes, somebody have She might spare you and not maltreat you.
Ṣùgbọ́n kọ́ ọ̀dà máa nà pé ìfẹ́ náà pa.
I will kill you.
Ẹ̀, mo ti gbọ́, wọ́n jẹ́ ọ̀dà mọ̀.
They will let you know.
Ọ̀dà ọmọ ọ̀dọ̀ pọ̀ mọ́ ọmọ kọ́ ọmọ tọ́ wọn pọ̀.
Instead of you to be taking care of them.
Bá a ṣe bẹ́rù la bí ọmọ.
Yes, sir.
Ọlọ́run ló kọ pé yọ gbọ́dọ̀ rẹ lọ.
Abba Father.
Kọ́ ọ tọ́ wọn kó owó tí ó ṣẹlẹ̀ lọ́la.
Take care of them and let's see what happens.
Ọwọ́ á dé dédé ọmọ ọ̀dọ̀ mi ni.
And I say, she's my maid.
Ọdún mẹ́ ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ tí mò ń kó kí ni ọmọ ọ̀dọ̀ rí. Ọmọ ọ̀dọ̀.
This is the maid.
Ìwọ ọmọ ọ̀dọ̀ tó ń pè lọ́mọ ọ̀dọ̀, ó ju ọ lọ, ó ju mọ́mí ẹ lọ.
Ordinary maid. You, That housemaid of yours. Superior to you and your mother.
Níjọ́ tó bá máa dí, tó bá máa dí pẹ̀lú ẹ̀.
The day she dignity to deal with you ruthlessly.
Ẹnikẹ́ni tí ó tẹ̀síwájú, agbára tẹ̀síwájú, ó ní áńgẹ́lì ìgbọràn lẹ́yìn.
Whoever that move forward, Power progress has angel of obedience.
Ìgbọràn.
Obedience.
Ìgbọràn.
Obedience is better than sacrifice.
Ọmọ sànjẹ́ bọ́lọ̀. Ìfetísílẹ̀
And to hearken
ọ̀sán jẹ́ ọ̀rá àgbò.
is better than pattern.
Ẹlòmíì àìgbọràn ní fìyà jẹ yìí.
What is Obedience.
Sẹ́ẹ̀rí ogun tẹ́lẹ̀ òfin jà ní ọkọ nígbà ọ̀fẹ́ márì ibi tó márì sí, wọ́n ní ọmọ màrí bẹ́ẹ̀.
She was told not to marry there, but because of It's more than that.
Ṣùgbọ́n ìfẹ́ ọkọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Yẹmí my love ní nǹkan gbà.
She was singing Yemi my lover.
Ní nkọrin lọ, ní nkọrin lọ, ní nkọrin lọ.
Ah. Oh God. Jesus Christ.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni, ní nkọrin lọ, ní nkọrin lọ.
The issue of love. She was singing. She kept on singing.
Tó gbà yẹn, ìfẹ́ yẹn ti mú lórí ní wọ́n bẹ̀rẹ̀, ní wọ́n bẹ̀rẹ̀.
Then that love
Mòmólólùfẹ́ wálé, mòmólólùfẹ́ mi bọ̀, inú mi dùn nítorí Láàrin o ti dáyé ń gbà wọn.
Nítorí mo rí ìdíyà mi. Mo like orin yẹn gan.
Ọláìkì ẹ̀ gan.
Yes, sir.
Mo sáà rí i pé òló mi ló fi sọ ìyàwó rẹ lórí fóònù ẹ.
Ah.
Mo gbàdúrà lórúkọ Jésù.
In the name of Jesus. Oh, yes.
Ẹ lọ rí àánú gbà.
Amen.
Wọ́n tẹ̀ tó mú pé mo lólùfẹ́ padà, má mo lólùfẹ́ wálé, àwa ò fọwọ́ tó lólùfẹ́ lọ́n sọ pé níbo.
You say, what do you mean?
I have decided Ó ti decide láti follow rẹ̀.
Decided to follow your lover.
Yéé ṣe tí wàhálà wa dé, kìí ṣe pé ìwọ nìkan ni wàhálà rẹ̀ sá.
Now, that you are now having issue. You are not the only one.
Tọ́lẹ̀ ẹnu rẹ̀ bá ti bí ọmọ síbi tí ó yẹ kó bímọ sí, ọmọ tó bí bí ọjàgun.
If your womb deliver a baby to wrong place, those children of yours will fight battles.
There are many problems. Kò sẹ́ni tọ́lọ̀ ń dá pẹ̀lú ogun, kálukú lọ́ wáyé tògótògó.
There is someone that God created with battle.
Ṣùgbọ́n something about this marriage, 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 that is why I don't, mi ò involve jù nínú ẹ̀.
They are all gloriously made. I don't get After advising you, I will brush aside.
Tí n bá ti advice ẹ̀, tí n bá sọ báyìí, mo ti mẹ́nu kó mẹ́tẹ́ mi nìyẹn. So now, ètò rọ̀ mọ́ le jù bẹ́ẹ̀ lọ.
Yes, sir.
Tí ọba ti fi ọlẹ̀ ẹnu bímọ sí ẹni tí wo ìkí ṣe gungun ara rẹ̀, ọmọ tó bí bẹ̀, ọmọ àsọfà, torí kìí ṣe lẹ̀ tó yẹ kó wà lọ́wọ́.
Abba. Child will suffer. Because it's the wrong place for the child.
Ọmọ yẹn máa ṣẹ̀ṣẹ̀ jà láti wọlé rẹ̀ lọ ni.
He must fight to go to his land.
Ọ̀wá rí gbogbo àwọn tó ó rí ọkọ àti àwọn tó gbéra wọn sálọ lọ́dọ̀ tíyàwó ọ̀wà lé mọ́ tó àkùfìrìgbé.
Look at couples. Kidnap.
Wọ́n máa àkùfìrìgbé bẹ́ẹ̀ ni sà.
Kidnapping, yes.
So àbí ètí ọlọ ọkàn dédé lóyún pé méjì ń lóyún. Tí n bá lóyún, wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n ní kíní kankan.
The one that Nobody will say I should abort Then they will accept
Wọ́n gbà mí náà ni. Àwọn yẹn dandawi, we call them dandawi olóko ògbówó pé ta ló lóyún fún?
Kò gbowó, kò gbòbì.
Ta ló lóyún fún?
Who impregnated you?
Olóyún kẹ.
Who impregnated you?
Yínká ló lóyún fún.
So Pastor Yinka impregnated you.
Ọ̀yá, kẹrù ẹ̀.
Now go to his house.
Ìjọ àríbi ni bí wọlé.
They will see you must bury.
Bàbá Yínká ọ̀rẹ́ mi ni.
Yinka's father is my friend.
Yes.
Bọ́ọ̀lù ṣe wá dìbò ọ̀lọ́ lóyún fún Yínká?
How did you allow him to impregnate you?
Kó ẹrù ẹ̀ tálẹ́ ni mo pè lálábàárín tó lé àná sẹ́yìn lọ́dọ̀ mi. Ọjọ́ àríbi níbí wọlé lónìí lọ́kẹ̀rù ẹ̀ lọ.
Huh.
Tó o ti padà ṣe wedding?
Are you officially married, sir?
Ah, yóò dáa fún ọ.
Papa ọ̀sẹ̀ẹ̀sẹ̀.
Mo gbàdúrà fún ọ.
In the name of Jesus.
Gbogbo ibi tó o ti ṣàṣìṣe,
Wherever you might miss,
àánú bí ọ wò padà.
Amen.
Kidnapper, sit down, sit down, sit down.
Bó ti fẹ́ nu.
Ene, sit down.
Huh, Jesus Christ.
As in school.
JS3 lọ́wọ́ àǹgbà yẹn.
He was in JS3 as at then.
Mo gbàdúrà.
Oh, Jesus Christ.
Ibi ó ti ṣàṣìṣe, àánú bí ayé rẹ wò.
Wherever you made a mistake. Huh?
Ah, náà ní tó ju 10 lọ.
Mẹ́wàá ń ṣẹlẹ̀. In the name of Jesus.
Now, o gbọ́dọ̀ ìgbọràn sà.
Obedience, sir.
Àwọn bàbá lómi pé má dé lu yín mọ́.
Some people were told, don't go to your hometown.
Àbí mi ò lọ ná?
It is a must for me to go.
Ń lọ ná.
I must go there.
Àbí mo ti dúró ná? Ń lọ.
I can't stay here. I'll go.
Àwọn kan máa pé wọ́n jíṣẹ́ pàǹgbà ká má dé lu wa mọ́.
We were told not to go to our village.
Ta lọ ilé ọdún tá a wọ Àǹkárá àti kámpásì.
During festive period, we put on Ankara clothes and canvas.
Tá a dé lu wa mọ́ ní àbí ọ̀fẹ́ dá fẹ́yìn àjẹ́ lu wa.
It shall not be well which is about You are telling me not to come, I will come.
Ẹ wà ní má wà ní má máa wálé. Àti ọkọ ní sùúrù ọdún kan, ọdún kejìlá lọ.
We accept patience for a year. The following year we went there.
Kò tó sùn 4 tí wọ́n pa kàndé mi dànù.
Before 4 months, my twin brother was killed.
Ara mi yá wálẹ̀ wọ̀.
I became sober.
Mo wá níyẹn ti lọ.
I said that one is gone.
Ọlọ́run á tún sọ fún mi padà pé má lọ lù yín o.
God told me, Don't go to your hometown.
Mo ní tí mo ṣẹ̀ṣẹ̀ ra Honda Ala.
I just bought Honda Ala.
Honda Ala.
Honda Ala.
Mọ́tò yẹn bá ń gùn mẹ́.
And I was Baraka.
Mo bá ń tẹ̀ dóò. Mo bá dé lu wa, mo ní mo fẹ́ dé gbogbo oko wa, mo fẹ́ mọ bí ẹsẹ̀ àlá wa wà.
I said, I want to know where our land is.
Mo dóko gbó, mo dóko ọ̀dàn, mo dóko etílé, mo dé tiwájú. Mọ́tò yẹn bá a ti ń bọ̀, ọkọ̀ọ̀kọ̀ nọ́ọ̀kì sí fi ọ̀dàn.
Kai.
Mo gbé mẹkáníkì bọ́ sọ́ndà sí. Mo gbé mẹkáníkì ọba ń tún ṣe.
I told you about last
Mo tún dé wò lọ́ba mẹkáníkì ní sẹ́yìn ní mẹkáníkì míì ni.
He said, "Don't you have another mechanic?"
Mo ní wọ́n nìkan mò ń lò ó ní mò ń bọ́ ẹ̀wẹ́ lómi. Mo ṣe wọ mọ́tò Ìbàdàn nù.
He entered Ibadan bus.
Tí mo gbé dé Ìbàdàn, wọ́n gbé báwọn 220 àbí two hundred ní mọ́ta.
I sold it maybe 220 or 200.
Mo yá ni ẹ̀ẹ́n.
I said, okay.
Ọlọ́run á sọ fún mi pé mo fún ọ ní ọdún bóyá ọdún 7 ló pè pé kọ́ má dòkó yín.
God told me. He gave me 7 years not to go to I said, okay.
Mo wá ní Ọlọ́run, mo fọdún 15 kún.
Uh-uh.
Bẹ́ẹ̀ ni fúnra mi lèmi fọdún kún, ayé tèmi ò lè tó bá wọn. Ah, kí gbà tó ní má lọ bí kéwọ́n làbúrò fúnra mi pọ́blẹ́mù.
Why do I have to stress myself?
Ìgbọràn.
Obedience.
Ẹnikẹ́ni tí ó gbàgbára tẹ̀síwájú yóò ní Ọlọ́run.
Whoever that will receive power progress must have God.
Gbogbo tí mo sọ pé gbogbo ọ̀rọ̀ ṣe ìpinnu yìí, ìgbésẹ̀ ìtọ́ ọ̀bá ní Ọlọ́run, àìmọye ìgbésẹ̀ tó mú parun wá.
All these If you don't have God, Thousands of steps that lead to destruction.
Tọ́ ọ̀bá ní Ọlọ́run, àìmọye ìrìn àjò tó yọrí síkú.
You don't have God. Thousands of journey that result to death.
Ọ gbọ́dọ̀ ní Ọlọ́run.
You must have God.
Ní Ọlọ́run yẹn ló máa fún ọ ní divine backing.
You have God. It will give you divine backing.
Ẹ gbàdúrà.
Now pray.
Mo fẹ́ tẹ̀síwájú.
I want to move forward.
Agbára àti tẹ̀síwájú.
Power to move forward.
Ọya bọ́ọ̀lù ayé mi.
Fall upon my life.
Ọya bọ́ọ̀lù ayé mi.
Fall upon my life.
Ọya bọ́ọ̀lù ayé mi.
Fall on me.
Ọya bọ́ọ̀lù ayé mi.
Mo fẹ́ tẹ̀síwájú. Agbára tẹ̀síwájú. Bọ́ọ̀lù ayé mi. Bọ́ọ̀lù mi. Bọ́ọ̀lù mi. Bọ́ọ̀lù mi.
Ọ̀yá, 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 wọnú, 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 wọnú,
Agbára, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, lónìí, agbára, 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 wọnú mi, wọnú mi, agbára, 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 wọnú mi, wọnú mi, agbára, óyá o, wọnú mi, bọ́ọ̀lù mi, agbára, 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 ah, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára, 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 wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára, óyá o, wọnú mi, wọnú mi, agbára, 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 wọnú mi, wọnú mi, wọnú mi, agbára.
Olúwa wá.
Amen.
Táwọn èèyàn bá tẹ̀síwájú, ayé èèyàn lè lukudéètì sóko.
The person get outdated.
Ọgbà tá a wá lu wa, a máa gbójú òkè láàárọ̀ ni.
When I We look up When then we hear one sound, sound of aircraft.
A máa gbọ́ wúú tí pléènì ọmọ bọ̀. Tá a bá ń roko lọ́wọ́, ànáwọ́ báyìí ni.
We now stretch our hands.
Ìwọ lọ́mọ, gbogbo ẹ̀ lọ́mọ. So, torí pé kò sí ojú kan ní ìrìn àjò wà.
Because we were stagnant.
Aeroplane tó ń lọ bá mi kíyà mẹ́lẹ̀kọ́ méjì tó fún mi, ó yó mi, ò ó yó mi. Mo ríran wò lágége, ajáwé wò ó sọ, ó wọ báàgì sápá kan, ó wọ bàtà sẹ́sẹ̀ kan, gbámúgbámú jìgìjìgì. That wò mẹ́sà.
Look at me, sir.
Tó o bá ti tẹ̀síwájú, àwọn èèyàn máa fẹ̀gbẹ́ lọ.
If you are not progressing, of course they will insult you.
Ọ̀gá, mo pàṣẹ ni.
Master, I speak authoritatively.
Mi ọ̀dà lábàá, torí ọmọ aláṣẹ lèmi.
In the name of Jesus.
Ayé rẹ̀ tẹ̀síwájú. Ìmàdáyà kìrúdà màsálì kápá. Àṣẹ ni mo pa láti inú agbára Jésù.
I speak authoritatively from Jesus' power.
Ayé rẹ̀ tẹ̀síwájú. Ìrìn àjò ojú kan yìí ti tó gẹ́.
The journey of stagnation is enough.
Mo pa àṣẹ ni.
I command.
Torí ọmọ aláṣẹ ni mí.
In the name of Jesus.
Ayé rẹ̀ tẹ̀síwájú. Mo dúró nínú agbára Jésù.
Power of Jesus.
Mo lo èdè nínú májẹ̀mú Jésù.
I use the covenant of Jesus.
Mo rán àṣẹ nínú orúkọ Jésù.
I serve authority through the name of Jesus.
Ayé rẹ̀ tẹ̀síwájú. Ohùn Olúwa rèé, bọ́ ọba sàmì.
If you can say amen.
Ayé rẹ̀ tẹ̀síwájú. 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 Wòmísà.
Look at me, sir.
Àwẹ̀.
Fast.
Àwẹ̀.
Fast.
Báyà kí n sọ bíi méje àbí mẹ́jọ nínú àwẹ̀ kí n kúrò lórí ẹ̀jà rí.
Seven and I'll leave it.
Àwẹ̀.
Fast.
Wọ́n máa ń kẹ́kọ̀ọ́ àwẹ̀ ní o.
You have to learn how to fast.
Ọ̀sà tẹ́lómìn ní tólógun èṣù ní àwẹ̀ ló kó sí o.
The also some people have and I say it's because of devil is because of their fast.
Wọ́n kẹ́kọ̀ọ́ àwẹ̀. Wọ́n ọmọ tí ò tí ì rákòrò tẹ́ ń fẹsẹ̀ rẹ̀ tẹ̀lẹ̀ yọ kẹtàn.
Yes, sir.
Bó ṣe jẹ́nu, wọ́n ń kẹ́kọ̀ọ́ àwẹ̀ ni.
That's how it is. You have to learn how to fast.
Wọ́n ń kẹ́kọ̀ọ́ àwẹ̀ ni. Sórí ìṣòru, àwẹ̀ kan nìyẹn.
Vigil. It's fasting on its own.
Ẹni ìṣòro tá a bá ṣe.
Any vigil.
Ọgbà àwẹ̀, gbogbo ntẹ ìsera ni wọ́n ń pè láwẹ̀.
Yes, sir. Deny your body.
Ohun tí èèyàn séra láti ṣe tọ́yẹ tí ó ń séra rẹ̀ pé kàkà kí n ṣe báyìí, ẹ jẹ́ n séra mi.
What you deny your body. Instead of me to do this, let me deny.
Òun ni wọ́n ń pè ní àwẹ̀.
That's what is called fasting.
Ohun tí èèyàn deny ara rẹ̀.
When you deny yourself all night, Is fasting.
Ìṣòru, àwẹ̀ kan ni. Ó lè bá gbàdúrà, gbogbo wa là ń gbàdúrà báyìí. Ó rí ọ̀fíìsíà ibẹ̀ ló sùn sí tílẹ̀ fi mọ́.
We are praying this way. You see official. He was there overnight.
Ara àwọn tírénì mi nù.
He's one of my training.
Yóò ṣe padà wọlé tírénì padà.
He had to re-enroll.
Èmi máa ń mú yàn lẹ́ẹ̀kan ni. I don't lazy people, I don't want it in my surroundings. So mi ò fẹ́ ni tí èyí gbàdúrà.
I don't need people that are not praying.
Mo lófin.
I have law.
Tí tọ́ ọ bá ti gbàdúrà tó ń tẹ̀lé mi, tọ́ bá ti yá, ìwọ náà lọ́pàdà sọ pé ògo rẹ mò ń lò.
After a while, you say I'm using your glory.
Torí gbà tọ́ ọ bá mú forward, ó rò pé mi mò ń sí ọ ni.
Because when I'm moving forward, you be thinking I'm behind your problem.
So o ní máa sùn bẹ́ẹ̀ ń kémi ọ̀làjú bí.
You can't be sleeping there and I'll be opening my eyes.
Èmi jù ọ́ lọ.
I am superior to you.
Ah, àwẹ̀.
Fasting.
Ìṣòro tá ń ṣe, àwẹ̀ ni.
It's all night. Yes, you are fasting.
Ẹ sà, tọ́ ọ bá refuse láti ṣèṣòro, àwọn tó fẹ́ dọ́ ọdún ready àti ṣèṣòro.
If you refuse to do all night, Those that want to stagnate you, they are ready to be sleepless.
Máa sùn láàárọ̀, sùn lọ́sàn-án, sùn lálẹ́.
Keep on sleeping in the morning. Sleep in the
Oúnjẹ ojú oorun, òru ni wọ́n ń gbé wá.
They prepare it and they serve
Ìbálòpọ̀, òru ni wọ́n ń gbé wá. 90% oúnjẹ ojú oorun, òru ni ń wá. Ìbálòpọ̀, òru ni ń wá. Gbogbo tí wọ́n fi ń dáàyàn lóró, òru ni ń wá. Ọwọ́ akọ̀ láti sèso òru. Wọ́n wá níta ní ọ́, ọlọ́mọ Jésù ní ọ́. Jésù gan gbàdúrà lọ́sàn-án àtòru.
Jesus is praying day and night.
Bó ni wọ́n ti wá rí Jésù tiẹ̀?
Where do you get your Jesus?
Tọ́ ọ bá gba àdúrà wákàtí 9 ní ojú ọ̀sán gangan, àdúrà wákàtí 9 rẹ, àdúrà wákàtí 1 ní sòrò ló gbé jẹ.
If you pray for 9 hours,
So, ìṣòro ẹyọ kan tẹ́ ẹ bá ṣe, bíríbírí mẹ́ta lẹ́sẹ̀ yẹn.
Jesus.
Ni mo fi máa sọ wípé ẹ̀yin tó jẹ́ pé ìsọjí orí afẹ́fẹ́ òru ní ń bá yín nílùú tẹ́ ẹ wà, ẹ̀yin lẹ benefit jù. Torí pé ìṣòro lẹ̀ ń ṣe lójoojúmọ́ yẹn, bíríbírí lẹ̀ ń gbà yẹn.
You have the edge and better because on daily basis That is If the battle is intense, just believe your prayer.
Ṣé wàá rí bí ogun bá le, ságbàgbọ́ nínú àdúrà tó ń gbà, wàá débi tó ń lọ.
You will get to your destination.
Tó bá le, tó ń gbàdúrà lójoojúmọ́ tí dẹ̀ bọ́ olóòrùn tó dẹ̀ ń lajú.
If your battle is complex and you're praying on daily basis and you're opening your eyes,
Ah, ah. Bọ́lá ọ̀bà fẹ́ dàgẹ́ yóò dáhùn.
if God answer you must answer you.
Torí yóò wo gbogbo ogun tó ńlá nínú àdúrà.
Because you consider your sweat when it comes to prayer.
Bọ́ bá jẹ́ ègún gan ni yóò dáhùn.
If you're giving curse, he must answer you.
Ìṣòro.
All night.
Now there are many people tó jẹ́ pé ní tígbà tí wàhálà wọnú ayé ìránṣẹ́ Ọlọ́run ní òsì sòrú mọ́.
There are many people.
Kò sí sòrú mọ́ ní chọ́ọ̀chì báyìí.
No money.
Ẹ gbọ́, ìṣòro ẹ̀kan lóṣù.
It is once in a month.
Ìlẹ̀kùn chọ́ọ̀chì wà ní títì pa.
They are closing the door of the church.
Á kàn gbọ́n kínní ayándànù nǹkan níjọ́ Sátọ̀dé.